Ẹ kú déédéé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ń náǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ ọba mi òkè. Èmi náà ni o, ọmọ yín Olúṣọlá Ìṣọ̀lá, ọmọ yènẹ́kàn, ọmọ ara akínnímí màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá lẹ sọ wípé ọ̀rọ̀ òtítọ́ a máa gúnni bí igi ẹ̀gún, ọ̀rọ̀ òtítọ́ a máa korò bí ewúro. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ kọ́ wa gẹ́gẹ́ bí àgbàlẹ̀ Yorùbá, àwo wí, àwo sì sọ, àwa ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation. I support Yorùbá Nation nítorí wípé a fẹ́ kí àwọn àrè kí wọ́n máa wá máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ bàbá wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àtúnṣe àti àtúntò táwa fúnra wa náà gbọ́dọ̀ máa ṣe ní àsìkò ìgbà tí a bá ń pè fún Yorùbá Nation yìí, òun náà la gbọ́dọ̀ máa ṣe. Kò gbọ́dọ̀ tó jẹ́ pé ìgbà tí Yorùbá Nation bá dé tán láṣẹ tí wàá máa pè fún àtúntò, ìyẹn reform tí wọ́n ń pè fún lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tí èèyàn kan tí wọ́n sọ wípé èèyàn yìí wọ́n fira wọn jọba ní ilẹ̀ Yorùbá o, wọ́n fira wọn jọba tí kì í sì ń ṣe ọba kékeré. Lára àwọn ọba tó wà ní ìpele àkọ́kọ́ tí wọ́n ń pè ní first class ọba ni wọ́n fi ara wọn jẹ ọba tí wọ́n sì ṣe ìwúyè fún ara wọn tí ò náwó ìjọba nínú. Kódà àwọn ọlọ́pàá wọ́n ti rọ́wọ́ tó ẹni tí ó ṣerú nǹkan yìí ní ìpínlẹ̀ Ondo. Ẹ má gbàgbé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ jẹ́ kó délé kẹ́ jẹ́ kó dóko. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ṣẹ́rí ní òní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 2025, òun náà ni ìròyìn yẹn gbé jáde wípé àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, òun náà ni wọ́n fìdí ọ̀rọ̀ múlẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó èèyàn kan tó ń pera rẹ̀ ní ọba, ìyún ọ̀gbẹ́ni Adékọ́lá Aládéṣèyí, eléyìí tí wọ́n sọ pé wọ́n fira wọn jẹ ọba Olùjàre ti ìlú Ìjàrẹ́, èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó ṣe gbé jáde ní òní yìí ni wọ́n sọ wípé wọ́n tún rọ́wọ́ tó àwọn mẹ́rin míì tó jẹ́ bí àgbààgbà tí wọ́n náwó nínú wípé wọ́n jọ ń ṣe ètò ìfinijoyè eléyìí tí wọ́n ṣe fún ọ̀gbẹ́ni Aládéṣèyí tí wọ́n pera wọn ní kábíyèsí Olùjàre ti ìlú Ìjàrẹ́ ní ìpínlẹ̀ Ondo. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó tọwọ́ kọmíṣánná ọlọ́pàá wá ní ìpínlẹ̀ Ondo náà, kọmíṣánná Ọlátòkúnbọ̀ Àfọlábí, wọ́n fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn tó sì dé etí ìgbọ́ gbogbo ènìyàn ni wọ́n sọ wípé bàbá Aládéṣèyí òun náà ni wọ́n rọ́wọ́ tó nígbà tí wọ́n sọ wípé wọ́n tẹ̀lé òfin tí ìjọba là kalẹ̀ àti pé bí ìjọba ṣe fi tó àwọn létí làwọn sì gbé ìgbésẹ̀ eléyìí. Kọmíṣánná ọlọ́pàá Àfọlábí wọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ wọn wípé bàbá Aládéṣèyí ni wọ́n lọ ń ṣe ayẹyẹ ìfinijoyè eléyìí tí ò bá òfin mu. Ọ̀rọ̀ lọ́balọ́ba náà ti wá di nígbà táwa ń dàgbà bọ̀, ìdílé ọba ló bí mi sí. Mo rántí ń gbà náà wípé lẹ́tà wípé ẹ wá jọba ó wà lórí ṣẹ́ẹ̀fù bàbá mi fún àìmọye ọjọ́. Nígbà mo náǹfààní àti wá bi wọ́n léèrè pé, "Yes sir, daddy mi, kí ló dé tí ẹ gba lẹ́tà yìí?" Daddy mi wá sọ̀rọ̀ kan wípé nígbà tí ẹ̀gbọ́n àwọn tí ó dàgbà ju àwọn lọ, ó kàwé o, ó náwó lọ́wọ́, tó lóun ò jọba, ẹgẹ́ lòun ò wá fọba jẹ, lẹ́tà yẹn wà ń bẹ̀ tí ẹlòmíì tó sì nífẹ̀ẹ́ sí tó ṣẹ̀ lọ jẹ́ ọba. Ti wá di wípé bó o bá ọpá, bó o bá bù lẹ́sẹ̀ ní ìsinyìí, kò sí wípé bóyá bọ́ ṣe ń yànyàn sípò náà mọ́.
Ẹ wò ó, òun náà ni wọ́n sọ pé bàbá yìí wọ́n tẹ̀lé bí òfin bí wọ́n ṣe là kalẹ̀, àti pé wọ́n gba àṣẹ látọwọ́ àwọn ìjọba ìbílẹ̀. Sì mọ̀ pé àwọn ìjọba ìbílẹ̀ ni wọ́n máa ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lọ́balọ́ba, tí kò sì sí ìfọwọ́sí látọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà. Òun náà ni wọ́n sọ wípé ìgbésẹ̀ tí bàbá Aládéṣèyí tí wọ́n gbé yìí, òun náà ni ó jẹ́ ìgbésẹ̀ tí ó tako òfin, àti wípé ìgbésẹ̀ tó lè fa rògbòdìyàn, wàhálà sílẹ̀ nínú ìlú ọ̀hún náà, tí wọ́n sì sọ pé àwọn afurasí ọ̀hún òun ni wọ́n ti gbogbo eléyìí ló ti ń dájà sílẹ̀ àti yánpọnyánrin sílẹ̀, tó sì mú kí àwọn gbé ìgbésẹ̀ láti lè rí wípé àwọn rọwọ́ tó. Gẹ́gẹ́ bí ìròyìn tí wàá gbé jáde látọwọ́ kọmíṣánná Látòkúnbọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ọ̀pọ̀lọpọ̀ gbogbo iṣẹ́ ìwádìí, tí àwọn bá sì rí gbogbo bí nǹkan ṣe ń lọ, ó di ilé ẹjọ́ o, àwọn wọ́ bàbá yìí lọ sí ilé ẹjọ́. À ń sọ̀rọ̀ ọba, à ń sọ̀rọ̀ àwọn ìjọba, bẹ́ẹ̀ sì rí à ń sọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn afọbajẹ ìlú ọ̀hún náà kọ́, àti wípé àwọn ọmọ oyè ìdílé oyè ìlú ọ̀hún náà kọ́, kí ni wọ́n sọ? Àwọn afọbajẹ ìlú yẹn sọ̀rọ̀ àti gbogbo àwọn ìdílé oyè ti ìlú Ìjàrẹ́ eléyìí tí wọ́n sọ wípé àwọn ò lọ́wọ́ nínú ìfinijoyè Aládèsèyí o, eléyìí tí òun fúnra ara rẹ̀ tí ó lọ ń ṣe, ilé tí ó pera rẹ̀ ní ọba, tí ó sì ń ṣe ayẹyẹ ìfinijoyè, nítorí pé kò bá òfin mu. Gẹ́gẹ́ bí ìròyìn gbé jáde, wọ́n ṣàlàyé wípé ṣẹ́rí orí ìtẹ́ Olújàrè yìí ló jẹ́ orí ìtẹ́ tó nágbára pọ̀, tó sì jẹ́ orí ìtẹ́ ṣẹ̀ǹbáyé, nítorí wípé òun náà wà lára àwọn ọba tí ń bẹ ní ìpele àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ondo, ìyẹn ọba first class. Orí ìtẹ́ yìí ló sì ti ṣòfò láti bí ọdún 4 sẹ́yìn, lẹ́yìn ìgbà tí ọba Adébámigbé Olúwàgbémigún tó jẹ́ Kòkòtírí kejì tí wọ́n wàjà níbi ọdún 4 sẹ́yìn, eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ nínú ìlú ọ̀hún náà. Lára àwọn nǹkan tá a fi ń pera wa ṣàkíyèsí leléyìí ní ilẹ̀ Yorùbá, ní ìlú tó lọ́ba tó níjòyè, tó jẹ́ wípé òkè òkè báyìí là ń wọ àwọn ọba. Lágbára ṣe Èdùmàrè, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ní ṣìṣe o. Bíi kí ààrẹ orílẹ̀-èdè kí wọ́n wá máa ṣe nǹkan tó wù òun náà la rí àwọn ọba sí ní ilẹ̀ Yorùbá. Ẹ wá wò ó ní ìpínlẹ̀ Ondo eléyìí tí tó tún ṣẹlẹ̀ yìí, níbi tí ọ̀rọ̀ lọ́ba lọ́ba dé. Ìgbà wo gangan wá ní Yorùbá fẹ́ wá ní àpọ́nlé yẹn fún ara wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àtúnṣe tó jẹ́ ká ṣe láàrin ara wa gẹ́gẹ́ bí Yorùbá, eléyìí tá à ń pariwo náà léléyìí, àfọwọ́sí Yorùbá Nation, kí Yorùbá Nation kó wá ní tòótọ́. Ṣùgbọ́n àwa àwọn tí wọ́n jẹ́ aṣáájú, àwọn lọ́balọ́ba, mélòó nínú wọn ló ń gbé sókè? Mélòó nínú wọn ló ń fà á wálẹ̀? Àwọn tó ń fà á wálẹ̀ ti pọ̀ ju àwọn tó ń gbé sókè lọ. Gbogbo nǹkan ló ní ètò ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ gbóhùn wá. Kẹ́ má kọ̀wé pé bóyá ń tọ́mọdé yìí ń sọ, bóyá kò sí làákàyè kankan ń bẹ̀. Làákàyè wà ń bẹ̀ o, nítorí pé lówe lówe ni là ń lùlù àgídìgbò, lọ́gbọ́n níjọ́ ọmọràn ní. Àwọn kan á lù wá lọ́gbọ́n ẹnu, àwọn kan á sọ̀rọ̀ sí wa, àwọn kan á ṣàtà, àwọn kan á yínmú sí wa, wá ní ohun tá à ń sọ kò ní ìtumọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà wò ó, ẹ bí gbogbo ìwà àbàjẹ́ yìí bí ó ṣe ń peléke sí i lójoojúmọ́ ní ilẹ̀ Yorùbá, ṣé ó tọ̀nà ṣá? Ǹjẹ́ ẹ mọ̀ wípé bí onílé bá ṣí ilẹ̀kùn rẹ̀ sílẹ̀ fún àlejò, ẹ jẹ́ káwa náà tilẹ̀kùn wa gbọ̀ngbọ̀n. Tí ẹsẹ̀ wa bá fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá, tẹnu wa bá kò, ẹ rí wípé láti gba Yorùbá Nation, ẹ rí pé bó ṣe máa rọrùn fún gbogbo wa nígbà tẹnu gbogbo wa ò kò. Ẹ wo bí tá à ń bára wa lásìkò yìí, nígbà tó ti jẹ́ wípé bó o bá ọpá, bó o bá bù lẹ́sẹ̀, òun náà làwọn ẹlòmíín ń bá dórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba. Nígbà wo ni wọn ò ní gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní? Nígbà wo gangan ni wọn ò ní sọ wípé ó yá, ẹ lọ wálẹ̀ kan fún àwọn Fúlàní nínú abúlé wọn? Nígbà táwọn Fúlàní bá wá wá ilẹ̀, tí wọ́n bá wá ilẹ̀ fún àwọn Fúlàní lábúlé wọn, kò sọ́gbọ̀n, Fúlàní ó jẹ́ sẹ́ríkì, a sì mọ̀ túmọ̀ sẹ́ríkì lágbègbè wọn, ọba ni ó ti dọba méjì nínú ìlú. Nígbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí táwa náà tó bá jẹ́ wípé ọba wa, àwọn ọba wa tí wọ́n bá ń dúró sórí ọ̀rọ̀ wọn, àwọn ọba wa tí wọ́n bá ń wà nínú, ẹ wo orú eléyìí nísìnyìí, nígbà tí gbogbo ọ̀rọ̀ sì wà nílẹ̀, Ọba wàjà láàrin ọdún 4, kò tí ì sọba lórí ìtẹ́. Ẹ sì fún àwọn afọbajẹ àti ìjọba láàyè láti ṣe gbogbo ètò kásìmẹ́ni tó bá já mọ́ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọọba ní ń du oyè, ẹni tó bá já mọ́ lọ́wọ́ òun ní ń jọba, nítorí pé ẹni máa dádé, orí tó bá máa dádé inú agogo dẹ ní gbé, ọrùn tó bá máa lè jìgbà ẹlẹ̀kẹ̀ inú agogo dẹ náà ní wọ̀. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹja fèròǹgbà wa sọ́wọ́, ẹja like, ẹja comment, ẹja share rẹ̀. Ilẹ̀ Yorùbá yóò gbọ́dọ̀ bàjẹ́, àṣà wa ò gbọ́dọ̀ bàjẹ́, èdè wa ò gbọ́dọ̀ sọnù, pàápàá jùlọ ilẹ̀ bàbá wa dé. A ò gbọ́dọ̀ fọwọ́ sí ju ilé bàbá wa, nítorí pé ọmọ kóòtù òjíire ni wá. Ṣe é túré léyìí, ẹ rí ipò gbẹnu tán bẹ́ẹ̀ sì rèé, ó ṣe ní ní kàyéfì, ó sì jẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀ tó jẹ́ ìròyìn àgbọ́ṣe. A òun náà ni àbá pé eléyìí tó jẹ́ nígbà téèyàn wò ṣùṣù tán ni wọ́n fira wọn jọba ní ìpínlẹ̀ Ondo, tó ti wá di wípé ọwọ́ àwọn ọlọ́pàá ń wọ̀. Àwọn ọlọ́pàá ti mú ọ̀gbẹ́ni yìí nísìnyí, tí wọ́n sì sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀. Tí àwọn bá sì ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀ tán, ẹjọ́ gbogbo ó di ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà ni yóò sì ṣe ìdájọ́. Nígbà tí báwo, irú ìdájọ́ wo ni àwa ń retí láti ilé ẹjọ́ nígbà tí àwọn afọbajẹ àti àwọn ìdílé ọmọ oyè tí wọ́n ti sọ pé àwọn ò lọ́wọ́ níbẹ̀, kódà àwọn ò mọ gbogbo eléyìí, gbogbo ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n ti kálẹ̀ tí àwọn afọbajẹ ti yọwọ́ wọn kúrò ńbẹ̀ ní ìlú tó lọ́ba tó níjòyè ní ilẹ̀ Yorùbá? Ṣé bá a ṣe máa bá a lọ náà lélẹ́yìí? Ẹ sì mọ̀ pé àwọn ọba wa, àwọn ni gómìnà wa, àwọn ọba wa, àwọn ni ààrẹ wa. A mọ̀ pé àwọn lóyè lóyè ni wọ́n dàbí mínísítà tàbí kọmíṣánná wa. Ṣe rí àwọn lóyè lóyè yìí tí wọ́n ń joyè yìí, Ìbàdàn ni mo fẹ́ kẹ́ jẹ́ ká fi ṣàpẹẹrẹ, nítorí pé ẹ rí wípé àpẹẹrẹ tí mo fẹ́ ká fi ṣe ni pé ìletò sí ìletò kọ̀ọ̀kan làwọn olóyè ni wọ́n ti máa ń mú olóyè wá táwọn tí wọ́n sì ń ṣojú àwọn ìletò yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo ilẹ̀ Yorùbá lélẹ́yìí, kò ní tọwọ́ mi bàjẹ́ o, lágbára ṣe Èdùmàrè. Elédùmarè yóò sì dùn wá mú ní ilẹ̀ Yorùbá yìí. Ilẹ̀ Yorùbá yìí àárín tá a fẹ́ lágbára ṣe Èdùmàrè. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ mi, Òyìnbó lórúkọ bàbá mi o. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi màjọ méjì, ọmọ ẹrù ní ẹ̀kọ́ kìí sí láyọ̀láyọ̀ lápàdé. Ó dàbọ̀.